Ló fẹ́ gba mọ́tò Mohbad.
No, ẹ bọ̀ wọ́n tẹ̀lé, no, wọ́n ti promise ẹ̀ pé òun ló máa fẹ́ yà Mohbad. No, wọ́n ti Mohbad wọ́n ti ń fẹ́ra wọn pé wọ́n ti promise.
Ó ti lá píopíó, ó ti lá píopíó ìyá Mohbad.
Ẹgbẹ́ máa ń láàgùn tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad ni.
Ó tó dẹ̀ ní
Sẹ́ẹ̀sì máa ń pọ̀ fún náà.
Ìyá Mohbad ò lè jẹ́sẹ̀ Ọ̀túnba, Ọ̀túnba sanra, kò ní ní nǹkan kan lábẹ́jàre. Ah,
Ah, ẹ má sọ bẹ́ẹ̀.
Ah,
Wọ́n lè wà bẹ́ẹ̀.
Iṣẹ́ Ọ̀túnba ò lè dàbí iṣẹ́ ẹ̀gbẹ́ bàbá bàbá.
Ẹ má fojú di àwọn ẹ̀gbọ́n àdúgbò yìí o. Ẹ jọ, ẹ má máa fojú di àwọn ẹ̀gbọ́n àdúgbò o. Ẹ gbàgbé òkun àwọn ẹ̀gbọ́n àdúgbò o.
The music Àní Ọ̀túnba ẹsẹ̀ kò lè ní nǹkan kan lábẹ́.
Wọ́n ya wèrè gan.
Àǹtí mi Bọ́sẹ̀, àǹtí mi Bọ́sẹ̀, àǹtí mi Bọ́sẹ̀.
No, bóyá ká gbé sókè, bóyá ká gbé sókè.
Ṣé àǹtí mi Bọ́sẹ̀ bó ṣe wà yẹn, àǹtí mi Bọ́sẹ̀ bó ṣe wà yẹn, àjọṣepọ̀ tó ti gba tó ti fi kí ni bàbá Mohbad lẹ̀ wọ́n rí tó dàbí kí ni bàbá Mohbad ní wọ́n ṣe fẹ́ kú sí i. Ẹgbọ́n tó ní bàbá Jòsí ń fàyìn sí i. Ọ̀túnba ò lè dàbí bàbá Jòsí, ẹ mọ bàbá bó ṣe slim yẹn, nǹkan tó wà lábẹ́ bàbá yẹn máa kí.
Ẹ kò lè dà bẹ́ẹ̀ bí ọjọ́.
Kò lè dàbí nǹkan tó ṣe ń ju àǹtí mi Bọ́sẹ̀ nìyẹn.
Bọ̀dà àwọn ẹ̀gbọ́n àdúgbò yìí
Nǹkan tó ṣe ń ju àǹtí mi Bọ́sẹ̀ nìyẹn. Àǹtí mi Bọ́sẹ̀ sì fẹ́ padà sọ́dọ̀ bàbá, gbogbo yìí tó ń jẹ yẹn kò dàbí iṣẹ́ bàbá gangan.
Ó ké ní pé Mohbad gan ṣì máa jẹjọ́ Ọ̀túnba.
Ẹ wò ó, sì máa padà sọ́dọ̀
Ọ̀túnba padà ta nìyẹn o. Tí ẹ tí Mohbad máa tún jẹjú.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sòótọ́, ìyá Mohbad fine. No, ìyá Mohbad fine.
So
Ọ̀túnba dẹ̀ wò pé, ah, beauty yóò gbúdọ̀ waste.
Kéde fashion. Ṣé ìwọ́n tẹ̀sán sọ fún mi ní pé.
Wọ́n ṣe fífàìn là ló fẹ́ fífàìn tẹ́lẹ̀ tó bá wà o.
Èèyàn tó fine bí Mohbad ni.
Fífàìn tẹ́lẹ̀ tó bá wẹ̀ o. Fífàìn tẹ́lẹ̀ wẹ̀ o torí property Mohbad ni o. Torí property Mohbad ni o.
Ẹ mọ̀ kọ́ ti gbé mọ́tò fún King White. Ẹ mọ̀ kọ́ ti gbé mọ́tò fún King White. Sọ̀tún wa náà rò pé wọ́n máa gbé mọ́tò fóun.
Ọ̀túnba tí ò lè jọba.
Ọ̀túnba lé wọn ló jẹ. Ọ̀túnba lé wọn ló jẹ, kò jọ Ọ̀túnba kankan. Ọ̀túnba lé wọn ló jẹ.
Tí Tátúndọ́lá ń sọ̀rọ̀ báyìí, ṣòkòtò yẹn lè máa fò sókè pìpìpìpì. Kí ló dé?
Ẹ yí kó máa ń fọwọ́ fa ṣòkòtò sókè yìí.
Ẹ̀yin náà pẹ̀lú àwọn agbóhùn tó wá ń gbé sọ́wọ́.
Ó máa ń fà sókè.
Pẹ̀lú àwọn àgbo.
Ọ̀túnba òfò.
Àwọn àgbo. Àbí ṣé ni Ṣé irú ṣé ni bàbá ni?
Àwọn Ọ̀túnba sọnù. Ọ̀túnba sọnù.
Ọ̀dà ti sá lọ, kò fẹ́ ká bú Ọ̀túnba lójú.
Àwọn ṣé ni fífi sẹ̀táyà àtijọ́ ni bàbá ń gbé. Ah, ọmọ ìgbọ́n àdúgbò yìí lásán.
Ó ga ọ.
Ah, ah, imagine.
Ọlọ́run ṣàánú.
Ó máa ń láàgùn jù ọ̀sẹ̀ rò kò ní sí i.
Ṣé mọ̀ yí pé gbogbo èyí tí Ọ̀túnba ń ṣe, ó fẹ́ jẹ́ kó jẹ́ pé òun ló jẹ́ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad.
Yeah, imagine.
Òun fẹ́ mọ̀, òun ló máa bá wọn control property Mohbad.
Ẹ̀gbọ́n màámi.
Mo ń bọ̀, one second.
Gbogbo èyí tó fẹ́ gbé sá fún bàbá Mohbad yẹn, Ọ̀túnba ló fẹ́, òun ló fẹ́ wà ní position bàbá Mohbad níwájú ìyá Mohbad. Ọ̀túnba ò ní kú re. Wọn ò ní kú síbi táṣọ wọn wà.
Àṣẹ, àṣẹ. Because èmi náà wò ó pé wàhálà yìí pọ̀ ju ọmọkùnrin yìí, kí ló ṣẹlẹ̀ ẹ́? Ọkùnrin làǹtí láǹtí, ọkùnrin làǹtí láǹtí. Ẹ máa gbé pọ́ọ̀sì kámẹ́rà, ẹ máa làágùn, ẹ máa làágùn, kí ló ṣẹlẹ̀ ẹ́? Tó wáyé pé Tinubu tẹ̀lé ń protest fún àtẹ̀wá ní pọ́lọ̀ ló tẹ̀ sì lè gbàdúrà yín. Ah.
Jimmy Zikio, kán fẹ́ kọ́ máa lọ ṣe àgbèrò gan, kọ́ máa lọ ṣe àgbèrò, ó bẹ́ẹ̀ tàbí orí ibi tó wá jókòó sí ìlú náà.
Ẹ fẹ́ bá yẹ ẹ̀gbọ́n àdúgbò jẹ.
Ẹ mọ nǹkan tí wọ́n máa ń ṣe ni nínú street láàárín láàárín, ẹ máa gbọ́ túwálè o, túwálè o, àbá ẹ fún mi yẹn kan náà níbẹ̀ yẹn.
Ẹ̀yà àwọn ṣì nà.
Ẹ máa gbọ́, ẹ jọ aláìsẹ tí mo lè rí ₦20 lọ́wọ́ yín bẹ́ẹ̀ kí n kọ̀ fẹ́ fi.
Ẹ̀rí ló lè parọ́ lọ́jọ́ yẹn ni. Ó ní pé bóun ti wà lábújá lánàá, ní pé bóun ti gbé flight lọ sí Àbújá.
Bóyá wẹ́rẹ́ yóò dábùjá ni o. Ó lè mọ́ gbà Àbújá kọjá rí o.
Ọ̀túnba Awópẹ̀tù.
Oríṣiríṣi Ọ̀túnba.
Ọ̀túnba ló wà. Irú Pasuma ní olórin, ó ní olórin ní Nàìjíríà pé òun lọ túbà wọn.
Ẹ nà
Òun lọ túbà fún gbogbo ibù bá bí ògùn kan fún Ọ̀túnba wọn.
Ọ̀túnba àwọn dead people.
Ọ̀túnba
Ẹ̀kọ́ báwọn ok.
Ọ̀túnba kí ni eléyìí jẹ́ ń tiẹ̀ o? Ọ̀túnba pa yẹn.
Màámi, ọ̀túnba wo lè yín mọ̀ tó padà jọba rí? Wọ́n padà useless ni.
Ọmọ useless ni.
Wọ́n padà.
No, ṣe mọ̀ pé confam ọ̀túnba wà, àwọn ọ̀túnba wà confam náà, ọ̀túnba lọ́dọ̀ àwọn ọ̀túnba àwọn àlùbáríkà kò ń ṣe ọ̀túnba orí TikTok, kò ń ṣe ọ̀túnba orí TikTok o.
Kò ń ṣe bí wọ́n ta wọ́n pé Ọ̀túnba wo lélẹ̀? Kò ń ṣe bí ọ̀túnba owó péjú eléyìí. Ọ̀túnba eléyìí.
Àwọn ọ̀túnba òfò, àwọn ọ̀túnba tó wọ́n lè sọ tọ̀rọ̀.
Ọ̀túnba lágídí ni. Ọ̀túnba lágídí ni.
Alágídí Tálíkà tálíkà ní.
Ọ̀túnba lágídí ni.
Tálíkà ní. Ọ̀túnba lágídí ni, kò ní nǹkan kan gidi nìkan ló ní.
Tẹ bá rí ṣe ní ọrùn ẹ̀. Ẹ máa bẹ̀rẹ̀ pé Michael Jackson jí dìde ni.
No, ẹ mọ̀ pé irú ṣéènì làwọn ará àwọn tó máa wá láti Kòtónú gbà míì tó máa wá scam wá Nàìjíríà, tó máa sọ pé tó máa fúnyàn ní wrong message, tó máa fi scam èèyàn. Irú chain yẹn ló máa ń lò wá sí Nàìjíríà, wá sí Èkó náà, ẹ ti gbàgbé. Àwọn tó máa wà lábẹ́ bíríìjì, wọ́n máa wà lábẹ́ bíríìjì Òṣòdì, abẹ́ bíríìjì Ìjọra gbà míì.
Ṣé rí, ó bá máa sọ̀rọ̀ sí ẹ wò, ó máa bú Jòsí, ó máa pe Jòsí níbi kìíní kan kìíní kan.
Àbí pé bóyá Jòsí àti bàbá rẹ̀ wà ní ẹgbẹ́.
Ọ̀túnba tí ò jámọ́ kankan ládùúgbò ẹ̀.
Jòsí àti babaláku rẹ̀ àti babaláku
Ọ̀túnba tí ò jámọ́ kankan.
Kátó sọ pé bàbá celebrity tó sí bàbá tó tó bímọ alálùbáríkà, tó bímọ ìdùnnú, tó yẹ pé wọ́n ti gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, pé Ọlọ́run á gbọ́ ọmọ tiwọn náà.
Lórí burúkú ló mọ̀ Ọ̀túnba ó pé Ìwọ táyé ẹ̀ ti ta sí.
Ayé wọn ti kẹ́.
Ọ̀túnba yẹn, Ọ̀túnba yẹn, ó yẹ kó máa fi bàbá Mohbad tọrọ ọkùnrin ní pé kọ́nà kó tọ̀ òun sọ́nà bíi ti bàbá Mohbad.
Àbí kó
Ó yẹ kó sọ bàbá Mohbad di prayer point ní tó yẹ wà yẹn.
Àbí kó gbàdúrà pé kọ́mọbìnrin kan ẹ mọ̀ gbọ́n bí kó gbàdúrà pé kọ́mọbìnrin ọmọbìnrin ẹ̀kan kó tẹ̀ míìtì kan náà mọ bàbá Mohbad nǹkan tó yẹ kó gbàdúrà fún nìyẹn.
Ọlọ́run. Kò gbàdúrà ẹ̀ náà. Ẹ mọ̀ pé no, ẹ mọ̀ pé Bible ni pé olóṣì èèyàn ó máa tẹ̀lé ẹja, but èèyàn tuntun tó bá lọ́pọlọ wàá lè mọ̀ pé no, bàbá yìí o, èèyàn dúdú.
Ó ṣe ní àrífín, kò lọ sí èèyàn burúkú.
Kò ṣe ní àrífín, àti pé ọ̀rọ̀ gan kò tún wá tọ́ sí ọ̀túnba yìí lẹ́nu, ọ̀rọ̀ ò tọ́ sí lẹ́nu, kò ń ṣe irú ẹ̀.
Ó sú mi o. Ọ̀túnba tí ò níṣẹ́, ọ̀túnba tí ò níṣẹ́. Àwa jókòó, àwa jà fún òdodo ni à ń wájọ́ sí ìdíje àwọn àdájọ́ òdodo.
Wọ́n sábà làágùn kiri. Wọ́n làágùn kiri. Pẹ̀lú chain fake tó máa ń gbé sọ́rùn.
Yóò máa fa ṣòkòtò sókè. Yóò mọ fọwọ́ kan fa ṣòkòtò sókè lẹ́yìn.
Kò jámọ́ kankan ní ayé ẹ̀ tó ìwà ẹ̀.
Tí àwọn ìdí rẹ̀ mú ṣòkòtò dúró.
Kò jámọ́ kankan.
Tí àwọn pé wọn bẹ́ẹ̀ lọ ṣe sanra tó yẹ kí ṣòkòtò mọ dúró nídìí ẹ̀ dáadáa, ó yẹ kí ṣòkòtò.
Olóṣì ni, kò lówó ṣòkòtò.
Ṣòkòtò dúró.
Ṣòkòtò Mohbad ló gbó, ṣòkòtò Mohbad ló ń target.
Àwọn ṣòkòtò fífẹ̀ tí Mohbad máa ń wọ̀ yẹn, àwọn ṣòkòtò fífẹ̀ tí Mohbad wọ̀ yẹn, ọ̀tún ayé ọ̀tún bá ti bàjẹ́.
Ẹ̀ nà ṣòkòtò Mohbad ló ń gbójúlé àti bàtà Mohbad. That's why ló ṣe lọ́ fẹ́ ya Mohbad.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ó lè máa lulẹ̀ bọ̀ ni because ya Mohbad gbó jù lọ. Ya Mohbad gbó jù lọ.
Kò rí chain gidi lò tẹ́lẹ̀. Àwọn chain
Ó wọ́n padà lulẹ̀ bọ̀ ni, ẹ má wọrí.
Ẹ máa ń gbé olùlẹ̀ nation.
Ẹ̀ Ọ̀túnba ló ń jẹ́ bẹ́ẹ̀.
Nation. Àwọn loser. Àwọn loser.
Ìjámọ̀ ọ̀kan nínú ayé bàbá bú bàbá Mohbad, àwọn bú bàbá Mohbad lójoojúmọ́.
Aṣáájú àwọn tó wà nínú kíní wọn tẹ́ pé wọ́n bú bàbá Mohbad, ó ṣe wọ́n ló bú bàbá Mohbad náà.
Ẹ̀ nà. Kò post ohun ẹ̀rí tó wà yẹn, kò ní family because tó ẹ kó ní family ni.
Single single
Ó yẹ kọ́ mi wá máa bá sọ, ó yẹ kó mi wá ní pé, "Daddy, what you are doing is wrong."
Àwọn bàbá tó wà responsible yẹn ní responsible.
Ẹ nà, Àwọn tí wọ́n wà responsible yẹn ni, that's why ni wọ́n ṣe bú bàbá Mohbad. Ẹ ó máa ní pé kí ni bàbá Mohbad ṣe, kí ni bàbá Mohbad ṣe fọ́mọ ẹ̀, kí ni Jòsí ṣe fọ́mọ ẹ̀, òun sí.
Tó bàbá Mohbad ṣe tó bá ṣe làjì tó bá ṣe làjì náà ọmọ tí ayé àwọn ó ti dá.
Kí ni wọ́n ṣe fáwọn ọmọ ọ̀dọ́ Ọ̀túnba come up, Ọ̀túnba ó pè tó come up, kí ni wọ́n ṣe fáwọn family?
Wọ́n wá bí kán wá sọ nǹkan tó ń ṣe fáwọn family tiwọn, táwọn family tiwọn àti ìṣòro ayé tiwọn kán wá sọ.
Níkàrí nǹkan tó kọ́ ọmọ ẹ̀, ṣebí bàbá Mohbad kọ́ àwọn ọmọ ẹ̀ tó ṣe ń kọ orin, ó tún kọ́ wọn ní kápẹ́ńtà. Ọ̀túnba wo, kí ni wọ́n ṣe fáwọn ọmọ tọ́jú ẹ? Kí ló ṣe fáwọn ọmọ tọ́jú ẹ?
No, wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọn báwọn ọmọ náà ṣe máa pa olórí TikTok. Báwọn ọmọ wọn náà ṣe máa pa olórí TikTok.
Wọ́n ti ń kọ́ àwọn ọmọ náà bẹ́ẹ̀ o. Bí àwọn ọmọ wọn ṣe máa tẹ̀lé, tí bó ṣe máa tẹ̀lé àwọn tó ń pààyàn, tó máa tẹ̀lé àwọn tó ń pààyàn, tó dẹ̀ wọ́n máa pa, tó máa defend irọ́, wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọn náà bẹ́ẹ̀ o.
Ẹ nà.
Mo dẹ̀ mọ̀ pé ìwà nǹkan tó kàn bàbá Mohbad yẹn yóò kàn dílé Ọ̀túnba náà tí pẹ̀lú òótọ́ ọ̀tàn máa sọ yẹn.
Àṣẹ, àṣẹ.
Á kàn dílé tiwọn náà.
Ìrọ̀sọ̀ àwọn ẹ̀gbọ́n òfò làwọn ẹ̀gbọ́n yìí. Àwọn ẹ̀gbọ́n òfò làwọn ẹ̀gbọ́n yìí. Àwọn ẹ̀gbọ́n tó máa lọ gbowó lọ́wọ́ PDP, tó máa lọ gbowó lọ́wọ́ APC làwọn ẹ̀gbọ́n yìí. Àwọn
Ó máa dúró sáré méjì.
Àwọn yẹn ò ní life, àwọn yẹn ò ní life.
Ẹ̀gbọ́n òfò.
Tó bá rí wọn gan, ṣé wọ́n jọyàn ni? Wọ́n jọyàn rárá.
Tó bá rí tó yẹ rí sẹ́, ó dàbí
Wọ́n jọyàn.
Àwọn ọ̀bàyéjẹ́.
Ńlá.
Àwọn ọ̀bàyéjẹ́.
Ìkọ́ àgbè.
Ọkàn ẹ bá rójú ẹ̀ gan, bí ojú náà kí báyìí lójú ẹ̀ ṣe rí.
Ẹ nà.
Kò fáyìn o, kò fáyìn o.
Lójú náà kí báyìí lójú ẹ̀ ṣe rí. Wọ́n wò báyìí pé ṣé wọ́n lè lè báyìí? Ṣé wọ́n lè lè? Gbogbo tó ń jẹ gan ò tiẹ̀ kò sí nǹkan tó yọ lára ẹ̀.
Kò lè yọ oúnjẹ ètò ló ń jẹ, báwo ló fẹ́ yọ lára ẹ̀?
Èló ló ń fún Èló ló ń fún èèyàn tó ní fáànì sílé, èèyàn tó ní fáànì sílé lẹ́ni bó ń jẹ ó. Èyí tó máa ń làágùn 24/7 ni.
Ẹ ẹ
Àgùn máa ń bù
ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè, ọmọ làágùn.
Ìjọ tó lọ sí coroner inquest yẹn, ẹ bá rí àǹkì ẹ̀ wá dúdú wá wà pé
Ẹ Áńkì yẹn ẹ.
Bọ̀bọ̀ yìí, ayé bọ̀bọ̀ yóò wù mí o, ayé bọ̀bọ̀ yóò wù mí o.
Ó tún wá ń fọ̀rọ̀ sí ìyá Mohbad lẹ́nu. Ó ń fọ̀rọ̀ sí wọn lẹ́nu, olórí burúkú. Àwọn daléwú daléwú túlétúlé.
Eléyìí tó ìwà yẹn ẹ na very useless man, na very useless man.
Bàbá yóò ní
Kò jámọ́ kankan tó ìwà yẹn.
The music
Àwọn ìgbà àdúgbò táyé wọn ti ta sádùúgbò yẹn ni.
The music.
Àwọn olówó máa gbá.
Tábà get justice fún Mohbad tán, àwọn family máa padà settle padà náà. Nǹkan tí ò yẹ wọn nìyẹn o.
Ọ̀túnba ilé Ọ̀túnba ilé kẹ. Ó máa padà kiri kókó ni ẹ fi rẹ̀.
Family máa settle padà, ìyá Mohbad yóò bí ọkọ ẹ̀.
Ó máa padà kiri kókó ni ẹ fi rẹ̀. Ó
Ìyá Mohbad máa bí ọkọ ẹ̀, ó máa settle padà. Bọ̀ tó bá yẹn, máa rò pé o lè rí píopío àǹtí mi bọ́sẹ̀ la o, ò lè rí lá.
Ẹ
Ò lè rí píopío yẹn la. Ó kàn
Ìyá Mohbad gbọ́n jù lọ. Ìyá Mohbad gbọ́n jù lọ. Ilé kẹ. Ìyá Mohbad gbọ́n jù lé lọ.
Ìyá Mohbad Ìkòròdú, ọmọ Ìkòròdú, wọ́n smart bíi wèrè.
Ah. Ọ̀túnba, why are you using fake account? Ah, kí ló tó yín fi fake account comment? Kí ló tó yín wá sókè? Sí, oya mi ò tí ì bu ẹ̀rí àdìjọ ẹ̀ because mi ò rí ẹ bọ̀ báyìí sìn tàti tó ti wà ẹ̀hẹ́ ni mo lè ń pọ́ àti ìwọ kẹ̀ kò ní level. Àwọn àgbà tí wọ́n jẹ́ kí Nàìjíríà dá lélẹ̀.
Àná irú Ọ̀túnba yẹn ò lè gbọ́dọ̀ jọ Ọ̀túnba gidi, tó bá jẹ́ Ọ̀túnba gidi, ó máa gbàbọ̀dé fún ìlú náà.
Ẹ jọ Ok, ṣé Ọ̀túnba gidi wo ní
Fake life, fake life náà lò. Ìwà ayé pé ní Wùmí tó ń fún ọ lówó gan, Wùmí gan, ayé Wùmí gan ò dáa. Èyí tàtà bọ́ọ̀lù ayé àwọn tó ń fún lówó ṣe máa dáa ẹ̀ kà. Wùmí tó ń fún wọn lówó gan, ayé ò sunwọ̀n. Ayé tí wọn náà ti fẹ́ sunwọ̀n.
Èyí tó lè parí ni, èyí tó lè parí.
Gbogbo jẹ tó gbogbo jẹkújẹ tó lẹ̀ jẹ yẹn.
Bàbá Mohbad Bàbá Mohbad tó kú
Gbogbo jẹkújẹ tó jẹ yẹn, ó pa ọ́ náà ni.
Bàbá Mohbad tó kú
Mohbad gan
Ah, Bàbá Mohbad fine now.
Ń bọ̀ ẹgbẹ́ gbé bíṣọ̀ Mohbad sí kí wá gbé bíṣọ̀ tiẹ̀ sí. Ń bọ̀.
Bàbá Mohbad fine náà pẹ̀lú èjì wọn, bàbá Mohbad jùlọ lójú orí náà, bàbá jùlọ lójú orí náà, bàbá dẹ̀ sì fine jùlọ. Bàbá tó yẹ pé bó ṣe wà yẹn, nǹkan bàbá ó produce nǹkan gidi, ó produce star.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Kó jẹ́ ká rí wèrè.
Ọ̀túnba ẹ Ọ̀túnba, mo ẹ̀ṣẹ̀ mọ reason tó yẹ ṣi, mo ẹ̀ṣẹ̀ mọ reason tó yẹ bú bàbá Mohbad ni. Ó tó kò gbó, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ kò bú bàbá Mohbad, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ kò bú bàbá Mohbad.
So handsome.
Yeah, it's smart. Ọ̀túnba wèrè gbé fọ́tò ẹgbẹ́ mìdírísù kẹ́ gbé fọ́tò ẹ̀ jáde, ẹ jẹ́ ká wo fọ́tò tiẹ̀ ní wèrè tó máa ń bú bàbá Mohbad. Ọ̀túnba fake. Ọ̀túnba abamọ́bìnrin lábẹ́.
Ọ̀túnba ẹ Ọ̀túnba, ìwọ náà máa wò èèyàn tó ń bú. Ọ̀túnba, ìwọ náà máa wò èèyàn tó ń bú. Ó yẹ mí kọlẹ̀ ní seven times. Ó yẹ kọ́kọ́ mí sínú, kò mí jáde ní seven times, kó wá wo píṣọ̀ yìí dáadáa. Ó yẹ kó wá wo píṣọ̀ yìí dáadáa.
Kí wọ́n wá gbéra ẹ lọ síbi mirror, kó wá wora ẹ, kó wá ní pé ṣé bàbá tí mò ń bú yìí, ṣé ó yẹ kó wá wo ìyàtọ̀ náà méjèèjì, kó wò ó, àbí kó pe ọmọ ẹ, ó yẹ kó fi píṣọ ẹ wọn, ó yẹ kó fi kó ní pé kó mú ẹ kó mú kan nínú wọ pẹ̀lú bàbá Mohbad. Ẹ́ ó yẹ so sọ pé kọ́mọ ẹ kó choose, kọ́mọ ẹ kó choose nínú ìwọ o pẹ̀lú bàbá Mohbad. Ibẹ̀ ni wàá ti mọ̀ pé tẹ́ ti ta, tẹ́ ti jóná, tẹ́ ti pín yín kìn. Wọ́n máa bóyá tó epo ti ṣoríire jù ẹ lọ. O ò lè bá bàbá Mohbad tí wàá fi kú, Ọ̀túnba. O ò lè bá bàbá Mohbad.
Ṣé ó máa ní life? Ṣé bí abroad ló wà? Ó máa ní life ló máa sáré wá látàbí
Wọn bí aláya èrè. O ò lè bá bàbá Mohbad tí wàá fi kú, Ọ̀túnba.
Kò ní life now, ṣó ní life?
O
Kò ní life now.
Ọ̀túnba olówó wà ní abroad.
Irú àwọn yẹn ló ń sọ.
You are a very shameless man.
Àwọn tó wà lábroad wà lára.
Máa wo èèyàn tó ń bú. Every time tó wá ti jí.
Àwọn tó wà lábroad
Àlọ́ I'm talking about Ọ̀túnba, Ọ̀túnba ọgọ́ mò ń sọ. Ọ̀túnba ọgọ́ mò ń sọ.
Ọ̀túnba wípé tó wà níbà yìí.
Ọ̀túnba ta ló ń gbé?
A sọ̀rọ̀ ẹ̀ ní wà níbà yìí. Òwe wà ń sọ̀rọ̀ ẹ̀.
Irú wọn atọ́ náà máa ń gbé èyí atọ́ níbi tó máa ń sìnkú sí yẹn náà máa ń gbé irú wọn.
Kò ṣe live rí kó analyse anything. Live tọ̀túnba yìí ni pé kókó máa gbé bàbá Mohbad, kó máa gbé bàbá Mohbad ṣe pé live ti wèrè yẹn nìyẹn. Kò ní life.
Tó bá ti afẹ́ ńlá píópíó ìyá Mohbad sìn, tó yẹ kó mọ bú ẹni tó kọ́kọ́ já flower àǹtí mi Bọ́sẹ̀ tó yẹ kó ya wèrè. Ẹni tó já flower àǹtí mi Bọ́sẹ̀.
Ó bá ó lè bù náà, ó bá gbọ́ Abọ́sẹ̀dé, ó gbé ẹgbà, ó gba ọlọ́run tó bá wà dàbí ẹsẹ̀ ìjà
Ilé àǹtí mi Bọ́sẹ̀ pọ̀npọ̀n báyìí.
Ó gbọ́, ẹ máa ń gbọ́, ó gbọ́ pọ̀, òun gangan ló yẹ kó wà pọ̀ ló gbọ́ pọ̀.
Ẹ má parí ẹ̀.
Báńkì Bọ́sẹ̀ bá tẹ̀ wá jẹ́ gígbè tó bá tẹ̀ wá jẹ́ wọ́n jẹ́ gígbè ìwé Ọ̀túnba kó ṣe
Wọ́n máa gún ẹ. Wàá ti kù. Miriam, ta ló ń jẹ́ Miriam? Talk. Bí Miriam, ló tún já ẹ bọ́lẹ̀. Ta ló ń jẹ́ Miriam? Talk.
Ikú ló máa pa gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà ẹ́. Gbogbo yín bẹ́ẹ̀ ikú ló máa pa yín.
Ikú ló máa pa wọ́n
Máa pa àwọn generation.
Ikú ló máa pa yín. Nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad ó máa
Àwọn generation ṣọ̀pọ̀nà ló máa pa àwọn generation tó ti gbọ́ ogun lákàyè ló máa pa àwọn generation. Ayélujára ló máa pa àwọn generation.
Mohbad gan mo máa ṣe pèlè
Ikú ló máa pa yín.
Àyà ọ̀tún bá ń dá
Nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad ó máa ṣẹlẹ̀ sí gbogbo yín.
Àyà ọ̀tún bá ń dá láti
Mohbad mo máa ṣe pè fúnra
Ìsìnkú Mohbad ló máa fìyà jẹ gbogbo yín pẹ̀lú Mohbad ló fìyà jẹ gbogbo yín, àwọn olórí burúkú dédé náà.
Ìwọ ló ńlá píópíó màmá o.
Ọ̀túnba kọ́ láti gòkè. Ọ̀túnba kọ́ mọ̀ kó wọ́n géèyàn jẹ́ bíbá yìí. The only issue I have with you is you coming for that man always. Ojoojúmọ́ tó bàbá ti start life with why? Bàbá yẹn lọ tí wọ́n fẹ́ gbé ṣépè. Why? Ìwọ dé expect káwọn èèyàn máa gbé wọn ṣépè.
Ó ṣe pé lóòjọ́ kan, mo ní láti mọ
Bí wọ́n ṣe nìyẹn sẹ́.
Mo ní láti mọ sọ fún In fact, bá ti máa ń sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, mo fi pẹ́ ni tọ́lọ́ káànú fún ni.
Mi ò rí analyze anything. Mi ò rí
Ẹni tó yẹ pé níyàn máa ń lọ wá ègúnnu Kùránì, èèyàn máa ń wá fún ni.
Bàbá kí àdá láta.
Ìwọ tó jọ ó jọ yàn rárá, ó dẹ̀ tún fẹ́ máa fi life ẹ ní life, ẹ fẹ́ máa fi kó bá life ẹ. Àwa máa bá táyé ẹ jẹ ni. Ọlọ́run kì í sọ̀rọ̀ àwàdà. A máa bá táyé ẹ jẹ ni. It's better kó dún ara ẹ jẹ. A máa bá ayé ẹ jẹ ni. Because ó gba àwọn bàtà lásán gbó nǹkan kan tó ń dákọ̀ yẹn, ó kéré. A máa ba ayé ẹ jẹ́. Má ba ayé ara ẹ jẹ́ torí ọ̀rọ̀ lọ́rọ̀.
Èyí tó máa ń dàgbù pọ̀ sí i. Wọ́n máa ń dàgbù pọ̀ sí i.
Ọ̀túnba yẹn ó lọ sọ́dọ̀ Papariano gan rádàrà, wọn kò lè answer question.
Ẹ náà.
Wọn kò ní kankan.
Kí ló fẹ́ sọ? No, ẹjọ́, no.
Lẹ́yìn kó máa yí yín pẹ̀lú ọ̀rọ̀, kó máa lọ́gbọ́n yín yín.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Kí ló wà lọ́pọ̀lọ́ ẹ̀gbọ́n àdúgbò tó fẹ́ sọ? Ẹ
Ọ̀túnba yẹn ó wá sókè ní ó wá sókè.
Ah, oh, the music, ẹni kí ló fẹ́ sọ? Ẹni tó yẹ pé tó wá ti sọ̀rọ̀ báyìí, àwọn platform ẹ̀ wọ́n máa ń fún ní hundreds hundreds gan ní pẹ́pẹ́ àbí.
Ẹ no, ẹ mọ̀, no, ẹ mọ̀ nǹkan ó ní pé wèrè dùn wò, ṣùgbọ́n kò ṣe bí lọ́mọ.
Ṣé bí lọ́mọ?
Gbogbo àwọn obìnrin tó ń fún ní gift yẹn, mo assure pé kò sí tó lè fẹ́ ní gbogbo àwọn obìnrin yẹn.
Kò tiẹ̀ sí wọn lọ́kọ́ ńlé, wọn lọ́kọ́ ńlé.
Wọ́n use ẹ̀ ni, wọ́n use ẹ̀gbọ́n àdúgbò ni, ẹ̀fẹ̀ ẹ̀gbọ́n àdúgbò ni.
Ṣé ẹ̀gbọ́n àdúgbò?
Ẹ̀gbọ́n àdúgbò ni. Wọ́n use ẹ̀gbọ́n àdúgbò ni.
Ọ̀rọ̀ ńlá.
Ẹ wo tó ìwà yẹn, wọn ò bí àìdá, wọn ò ní fún gift mọ́. Tí ó wà ti bú bàbá jò sí ẹ, tí ó wà ti bú bàbá yìí mọ́ o, ẹ bá ní kò ní fún gift mọ́.
Music.
Ṣíṣì kò ní gbà yá.
Play video ibi tó wà tó ti ń bá tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad tó ń bá sọ̀rọ̀ yẹn, play video.
Ok, tó ń láàgùn bí ewúrẹ́ yẹn.
Ẹ o.
Mo lu ẹ lógún de inquest ni mo lu ẹ lógún de inquest. Mi ò rí kó analyze nǹkan rí àbí kó sọ̀rọ̀ bí béèyàn gidi rí. Irọ́ ló máa ń múlẹ̀, fàbú fàbú ló máa ń fún àwọn tí ẹ̀jẹ̀ 247. Wọ́n máa bá bàbá Mohbad ní 247. Imagine ìwọ́dẹ̀bẹ̀ jẹ́ káwa ká yọ̀ǹgì sí ẹ, ká respect ẹ nígbà tí wọ́n ò lè respect ọkùnrin.
Ìgbà music ìgbà wo ni ìgbà wo ni Ọ̀túnba join gan? Mi ò mọ̀ rí bí 2 months ago.
Ìwọ tó respect ọkùnrin ẹgbẹ́ ẹ, abágan a lè respect ìwọ náà. Ah. Ẹ̀gbọ́n àdúgbò tó wà sí ní sense. Ìyá
Àwa ni ó já wá, ó já wá láti, ó já wá gidi gan ni.
At least at least àwọn dáàbò máa ń bá wa ṣeré, àwọn àbá tí wọ́n bá wa ṣeré, àwọn òòṣà máa ń bá wa ṣeré àtàwọn abẹ̀fẹ̀ pẹ̀lú àwọn tèmi, because those one wọ́n lẹ́ party pẹ̀lú decision tó ń make.
Láti Bàbá àbẹ̀rẹ̀ jọ́sìn láti bẹ̀rẹ̀ o. Ó já wá ní o.
Àwọn ẹṣin mọ boundaries wọn àti limit. But tí Ọ̀túnba, as a man, you are a shameless man, you are a man of zero. O jámọ́ kankan.
Gbogbo yín kọ́ rí, ó kọ́ rí.
O jámọ́
Gbogbo yín ẹ̀ ló ti
ẹ. Ojoojúmọ́ ayé ẹ, bàbá Mohbad ló máa fi ń bú òun sí ní. Ẹ ojoojúmọ́ ayé ẹ, bàbá Mohbad ló máa fi ń bú.
Ọ̀túnba tí ò sí Ọlọ́run, Ọ̀túnba kò lọ church, kò lọ mosque. Báyìí pé tó ń sin ní ọ̀hún ló máa níbẹ̀rù
No, ó ní pé 3-1 lòun o. Ó máa ń sọ lórí láìfọ ẹ, ó máa ní pé 3-1 lòun. Ẹ mọ̀ pé àwọn ènìyàn tó wà confused.
Ẹ, wá níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú 3-1.
Ẹ mọ̀ pé tí wọ́n bá jẹ́ confused human being, kò dáa. Ó wà confused ni. Imagine, ìwọ ni wàá pọ̀fọ̀, ìwọ ni wàá gbàdúrà, ìwọ ni wọ́n máa ṣe wèrè ọ̀sán, máa bókùnrin ẹgbẹ́ 247. Ṣé tí bàbá Mohbad bá tiẹ̀ ṣe nǹkan tí ò dáa tó fẹ́ correct ẹ̀, ṣé tó ṣe ń correct yàn nìyẹn ni? Ẹ́ ó yẹ kéèyàn ẹ̀gbọ́n yìí kéèyàn máa hùwà kákáwá máa wò náà yẹ nǹkan táwọn ẹ̀gbọ́n yìí ń ṣe ókè o ló wọ́n support Wùnmí o, ṣùgbọ́n wọ́n fi tọmọlúàbí ṣe, wọ́n dẹ̀ tún rántí ní pé o nǹkan táwọn ń ṣe yìí o, àwọn ọ̀dọ́ púpọ̀ wà tó ń wo àwọn o, nígbà wọn ò gbọdọ̀ ṣiṣẹ́ o. Ẹ kò yẹ kó jẹ́ pé wàwà yìí látọ̀ máa sọ fún yín ní pé ẹ̀gbọ́n, nǹkan tẹ̀ ń ṣe ò dáa. No, kò yẹ, yes na, kò yẹ pé kọ́lẹ̀ wọn máa ṣe náà.
Èmi sèkì o, ó di ọjọ́ ọ̀la kóòtù bá tó mọ̀ nǹkan tó ń ṣe nígbà táwọn ọmọ ẹ bá wá padà tó bá wá yọ̀ ọ̀bẹ wá balẹ̀ pé daddy yẹn ti dójú tì wá.
Ẹ òkú ẹ òkú Tẹ bá support Wùnmí gan, ẹ tẹ́ support ẹ in a right way, tẹ́yìn máa ṣe tẹ́yìn ṣe ń ṣe yẹn, àwọn agbó tún máa wá sí láìpẹ́ yín, àtẹ̀tún àwa yẹ yín sí ní pé òkè ó yá, kò sí wéré ẹ̀yìn kan ń dojú tì wá ni.
Ìgbà yẹn jẹ́ ó dìgbà yẹn.
Táwọn Yorùbá bá yín sòótọ́, àwọn bá yín sọ àní pé kí n má support Wùnmí, ẹni láti support anybody tí wọ́n fẹ́ support. Please stop coming for this man always. Ojoojúmọ́ tí wọ́n ti start live yín, bàbá Mohbad, kí ló ṣẹlẹ̀? Ẹ́ àwọn Abeg o, make you take am easy o. Make you take am easy o, abeg o, make you take am easy.
Ilé fídíò yẹn ká wo Christmas book.
Yeah, kò séèyàn tó ń but just take am easy so peace máa lè wà everywhere. Lórí platform yìí, kò sí anybody tó ń gbé Wùmí ṣépè lórí platform yìí. Kò sí anybody tó ń gbé Wùmí ṣépè. Kò sí anybody tó ń gbé Liam ṣépè. So why? Because èmi kò fẹ́ jẹ́ kó gbé Mr. Lóba ṣépè. So àwa tá a tó yín, táwa gan make irú decision yẹn, kí ló wá ṣẹ̀yìn tẹ́ tó wá dàgbà jù wá lọ tẹ́ ń ṣèkọ́ báyẹn?
Wọn ò lọ́pọlọ ni.
No matter nǹkan tẹ́ bá support.
The music àgbo kọ́gbọ́n o.
Ah.
Bàbá àgbo kọ́gbọ́n sẹ̀.
Ah. No matter nǹkan tẹ́ bá support, tẹ́ bá ṣe dáadáa, ẹ̀ àwọn tó máa kẹ́kọ̀ọ́, àwọn tó máa pọ̀ yín lé. Ṣùgbọ́n ìwé kọ́ lọ ń díjú tán fún máa yẹn, kí ló ṣẹlẹ̀ ẹgbẹ́ à ẹgbẹ́ máa ṣe yẹn o. Ah. Ìwé calm down, ẹ máa ṣe yẹn o. Ẹ má jẹ́ káwọn kan lọ́wọ́ máa wáìnì yín pé ẹ̀ ń ṣe dáadáa o. Ìwé ẹ̀ ń ṣe dáadáa o. Ajé ẹ̀ ṣe dáadáa tọ́. Ẹ fi bàbá yẹn sílẹ̀. Àní pé kẹ́ má support òun mi. Anybody can support anybody. But bàbá yẹn tẹ́yìn dójúlé yẹn. Ah. Ìṣí bàbá yẹn sílẹ̀ o. Ìṣí bàbá yẹn sílẹ̀. Àbá yín jà o. Tẹ́yìn bá dé bá wa jà, kò sí problem. Àwọn kì í bá yàn jà ní tiwa.
Please share this video.
Ẹ ti ń flag account yìí.
Do you know they know about this case just because of this dirty idiot bastard girl tó gbà tó ti ń bà lúwa jẹ́, eh? Just because of this nonsense idiot. It's not funny. Àwọn tó ń support ẹ̀ kò ní dá fún gbogbo wọn. You think it's funny?
Àmín o.
Ó ń tú the government wá síta just because of olóṣì yìí.
E good, the government not even good before sef.
Nigeria is turning to something else just because of this dirty girl. I don't know what they are covering. Tó bá yẹ pé iṣẹ́ nonsense náà ni, ẹ jẹ́ ká mọ̀. A lè pa yín, we can't kill you. There's nothing we can do to you. You are our government. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. But don't cover that nonsense idiot. It's just a shame. Sometimes I just sit down and think, ṣé àwọn people yóò mọ̀ pé àwọn ọmọ yìí fi dọ̀tí, ó fi dọ̀tí rẹ́ wọn lára ni? Abe, what's funny? Are you mad? You think it's funny? Are you crazy? We're talking about something that is serious. This is my country, for goodness sake. Ọmọ òṣì kan máa dàrú fún wa. Àwọn olórí burúkú kan máa jókòó síbẹ̀. They think it's funny. Wọ́n jókòó sí diaspora. They are supporting nonsense.
All those one
See what Nigeria has turned to just because of this ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ játijàti. Dirty talk. Wọ́n ní ká lọ ṣe DNA, ojú òtì in this great country. You think it's just one person? You think it's just one person? Ẹ wọ́n bóyá ń wá àwọn government wálẹ̀ because of these dirty idiots.
Sister, give it to her.
If they have nonsense together, they should tell us. We don't care. We will still support them. Come to see behind bars. Come back, come lọ sẹ́wọ̀n. We don't care. Me, I don't care. I'm still going to stand by my government. They're still the one on the seat. I don't like the fact that they're staining our government just because of this girl.
Very rather that girl.
This is just the truth. They might have their own, but what are they covering? Láti tí Mohbad ti kú, our government have been taking nonsense. They have been abusing them. They have been bashing them every day. See what they are doing. They went to do tests in America. No, inconclusive results. No result in America. Gbogbo ẹ̀ jágbajàgba ni. Just because of nonsense. Ẹ̀wẹ̀ yín disgrace ara yín. And disgrace country wa. Ẹ̀dẹ̀ wà ń bẹ̀. Your name will never be erased. Ipa ọjọ́ ìgbà tó wà bẹ́ẹ̀ lọ ṣe case ọmọ yìí tí wọ́n ṣe dáadáa. Please, our government, ẹ jọ̀ọ́ torí ẹ má ẹ̀kọ́ ọmọ kékeré kan máa disgrace yín, because this is getting too much for our country. All over the world ló ti mọ̀ pé case yìí ṣẹlẹ̀ náà. Kí lè fa nonsense ẹ̀kọ́ ọmọ kékeré máa da ìlú ẹ̀họ́ Nàìjíríà? Kí lè fa òṣì yẹn?
Fought for you people to be there? It's just a shame. Sometimes I just get upset that why our government doing like this? Why you finish this thing? Let's forget about it. Tẹ́ máa finish ẹ̀, ìlú wa kò tí lè ní tó kò lè tóró, kò lè tóró. Just ẹ jẹ́ kọ́ ọmọ yẹn wọ́n máa fà á lọ ní because ọmọ Mohbad yẹn ó ti sọ pé wọ́n á ní sinmi, ó ti sọ àdẹ̀ ní sinmi ní gbogbo wa pátápátá. Give us this thing once and for all. Kẹ́yẹ́ dọ̀tí orúkọ yín torí one dirty idiot kan. A lè débi kankan sí wọn máa ní Nàìjíríà, Nàìjíríà, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà, history ni, is in the history. Ó ti wà nínú black book báyìí. Black book is there now. Máa wò pé ọ̀rọ̀ yìí a máa lọ máa bá àwọn Ghanaians, gbogbo wọn, àwọn South Africa, gbogbo kò sí ìlú tí ò mọ̀ pa case. One idiot, one dirty riffraff, ẹni tá a mọ̀ rí tí ẹbí ò jámọ́ kankan, I do not know. Ó ridicule àwọn gọ́ọ̀mẹ̀ntì mi tèmi jà fún. It's so fucking annoying sometimes. I don't care what they did together. I don't want to know. Go and put that girl in the cell. Kẹ́yẹ́ kó wà nù cell. Ká kọ́kọ́ kọ́ ẹ̀ tẹ̀ bọ́ kó wà nù cell náà. Tí bá wà nù ìjọba for 5 minutes lásán, everybody tó wà nílé ẹ̀ ló máa wà nù cell for now. I don't care. Rubbish orúkọ gọ́ọ̀mẹ̀ntì wọn pé bàbá tí Tinubu mọ̀ bọ̀ àkọ́ tó ṣẹlẹ̀ ni. Ẹ jẹ́ kó ọmọ kékeré kan máa jẹ́ kó máa rubbish ọ̀rọ̀ tí president wà anyhow. Kí ló fọ́? President wa wà nílé ní ìgbà tó pa Mohbad ni. Ẹ do the needful, kẹjẹ kó ṣe case yìí at once, kẹjẹ ká kúrò ńbẹ̀, kẹjẹ ká bá lọ because everybody ò ní gbà. What's all that one? Kọ́mọ kékeré máa jẹ́ kó máa rubbish government wa. Àmọ̀rí ni àmọ̀rí na government wa, yes, everybody knows it. Who knows her? Not if not for Mohbad that died. Everybody bá máa sọ̀rọ̀ ń sìn Tinubu, Tinubu, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa mọ̀ kó àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣé ẹni tí jù ní kí ló dé náà? Ah now. Kọ́mọ kékeré máa kó ẹ̀rẹ̀ báyìí, ah fẹ́ mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ ṣe kọ́ sọ pé nǹkan ṣe kíní kan. We don't want to know. Me, I'm going to still support my government. Just go and put that girl in the cellar and let her go there now first. If I'm any tó ṣú. Stop rubbishing our government because of this nonsense girl. It's fucking annoying. When I think about it, because I don't know her, I know my government. Ṣé mọ̀rí ni kò sẹ́ni tó mọ̀rí now. Ah, mommy, the truth is they don't know this girl. If not for Mohbad. If not for Mohbad. Ẹ nǹkan tó bá rẹ lára, ẹ jẹ́ ká kọ̀ mọ́ pé ẹ má tiẹ̀ wá expose ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti tì mọ́, ẹ ti wà behind bars. Ẹ arrest everybody tó wà nílé yẹn. That's what we are asking for. Ẹ jẹ́ kó ọmọ kékeré kan máa fìdọ̀tí ra yín lára. Please, abeg. Àwọn èèyàn téèyàn já kí àwọn ọkọ ọmọ kékeré kan téèyàn kókó tó tí ò já mọ́ nǹkan kan, ọmọ gọ́tà, àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda, kọ́ máa mess ìlú mi, kọ́ máa dárúkọ ìlú mi all the time, kọ́ máa mess Nigeria anyhow. Abeg.
Thank you, ladies and gentlemen. I want to appreciate you for standing with us on this Justice for Mohbad on this platform today. I want to appreciate us. When she started, she started with a lower voice, and I actually wanted to show something, but I don't know what to do now, whether to do this or to do that. But the truth cannot be killed. There is nothing you can do against the truth, but for the truth. She for don speak before we begin to present the certificate. Now we she don speak now, the certificate, we go still present am. Honorable go still speak. Eh? Ladies and gentlemen. So please, it's annoying, and it's very, very annoying.
We want to ask the government, whosoever it is that is involved, to actually do the right thing. But one thing that is sure is that we are not going to give up on justice for Mohbad. We are not going to give up on justice for Mohbad. We have an interest in the case, and our interest is getting justice for Mohbad. While we are not saying, you know, we are not targeting one person, what we want is justice for Mohbad. Whosoever it is that is involved, you understand? Whosoever it is that is involved, Oluwadarasimi, thank you, must be prosecuted and must be brought to book. So I understand the pain. I understand the spirit of Mohbad when it enters every one of us at a point in time. I understand the spirit of Mohbad, when it enters you, people are going to feel it. No matter how gentle you are, when the spirit of Mohbad enters into you, the people around you are going to feel it. So thank you so much. Thank you. Using this medium to tell them. As a matter of fact, far from begging them, yeah, we're just using this medium to tell them that we, the public, we are not going to give up on the justice for Mohbad movement. We, the justice, we are not going to relent on this case. We, the justice, we are not going to be distracted. We know that the distractions will come. But at the end of the day, one thing we promise the government, and one thing we promise the Black Widow is that you are in this, you are in this, and we are in this. We are standing to get justice for Mohbad, and absolutely nothing is going to stop it. The DNA is a must. And the reason why we are saying DNA is a must is not because we want to bully anybody. Personally, we don't bully nobody. If you see anybody that is standing genuinely for justice for Mohbad, they don't bully. The reason why we are requesting for the DNA is because it's an homicide case. And in an homicide case, every stone needs to be touched. You turn every stone. Touch and turn it. Touch and turn it. You touch them, then you turn them because something might be hidden under. You touch it and turn it. Every stone. So the DNA is because there might be a motive behind it. And the second thing is that the protection of the baby you're carrying. Nobody's bullying anybody. Then the number two, the toxicology and the autopsy which we have done, expecting the result. Number four, number three, sorry, the nurse, which is the prime suspect in this case. How can a prime suspect be protected from an or in an homicide case? How can you be a prime suspect? Even Trump, when Trump was tried, a former US president was tried in New York City. New York City for over 30 something charges. They brought him out. So who is the Black Widow? Or who is the nurse? Why are they protecting the nurse? Why are they protecting the nurse? If Trump could be prosecuted, then who is the nurse that they are trying to protect? If Trump could be prosecuted, who is the nurse that the government are trying to protect? And just like Lady Toyin Piperipe said, it is not just a shame on the citizens of Nigeria, it is a shame on the citizen, I mean, on the government of this country. Because anywhere you go to, Queen of Energy is a Ghanaian. There's no way you ask Queen of Energy to write something about Nigeria that she's not going to be able to say that country is a country of injustice. Angel, I think she's a German. There's no way you ask Angel to write something about Nigeria that she will not say Nigeria is a country of injustice or selective justice. We have people from Sierra Leone. Adama S. Kamara is a Sierra Leonean. There's no way you will ask her to write something about justice, about Nigeria, that she would not say that the country is a country of selective justice. We have people from different nationalities. BJ is an Italian. There is no way you will ask BJ to write something about Nigeria that she will not write and say Nigeria is a country of selective justice. Love by Faith, she's an American. There's no way you're going to ask her to write something about Nigeria That she's not going to write that this country is a country of injustice, selective justice. How long are we going to continue to do this? If we treat our country, our citizens like this, how do we expect people like Macron? How do we expect people like Trump or Biden or Kamala Harris? How do we expect people like King Charles? How do we expect people? I've forgotten the name of this. What was his name now? This Canadian president. I forgot. I forgot. Is it prime minister now or president? I've forgotten his name. How do we expect the woman in Italy to treat our fellow citizens in their country? Yeah, Trudy. Thank you. How do we expect them? The other day, one of our own, a Nigerian, was murdered in Italy. Nothing was done. It is left to us. We're going to do our own part. We should do our own part. Yeah. Okay, Trudeau. Yeah, Justin. Yeah, thank you so much, Joe. Thank you so much for that. The truth of the matter is this. Don't you ever say, Prime Minister here, don't you ever say that we are wasting our time. Yeah, Mo Sunshine, thank you so much for that one. We are not wasting our time because this is a democratic government. If they refuse to do the right thing, we ask them. Talking on the internet is a form of protest. Speaking on a matter is a form of protest against the government, against the attitude of the government towards its citizens. We are not just here wasting our time. And nobody should think that we are here wasting our time. We are not here to waste our time. We are citizens, we know our rights, and that's the reason why we are doing everything we are doing legally. If we are supposed to be one of those people, by now, people must have shed some blood. They will just wonder that maybe some people are nowhere to be found again. But the truth of the matter is we are citizens of this country, Nigeria. We will do the right thing. We will not go against the law. But one thing is certain. There's one thing that is certain. We are going to get justice. And I am telling you, I am not one of those that will come to panel or that will come to TikTok and say we are going to get justice and go behind the closed door and say justice is not possible. With my big head, my big eye, my big nose, with my big mouth, I say we are going to get justice. The same way I say it outside, it's the same way I say it inside. It might take time. It might take time. Good things don't come easy. It might take time. Even Joshua, the high priest, was praying. Joshua, the high priest, was praying, and devil was still antagonizing him in front of God. It might take time, but we are going to get this justice. We have one mind towards justice for Mohbad. And with our one mind, right, with one mind that we have, we're going to make it happen. Okoro, Kukagbon. I want to appreciate everybody. Thank you for everything that you have done. You all don't know how important you are. You think you just come, you talk, and you go. But you don't know the magnitude of the contribution that you are putting in this justice for Mohbad. You don't know. You don't know how important you are. The things that you have done, you don't know how important it is for this movement. All of your effort, none of them is wasted. We are requesting from the government. They are doing something we don't want, and we are telling them, you are doing something we don't want. Do the right thing. Give us the justice that we want for Mohbad. Because justice for Mohbad is not justice for the son of a carpenter. Justice for Mohbad is not justice for Joseph Aloba. Justice for Mohbad is not justice for one of those artists. Justice for Mohbad is justice for everybody in this country called Nigeria.
Justice for Mohbad is justice for everybody. I mean, absolutely everybody. So don't think that all your effort is going in vain. All your effort is being accounted for. All your effort is seen. Togetherness, we are making impact. If we are not making impact, they will have swept this case under the carpet. But the more they try, the more you and I give them a reason why this case must not be swept underneath the carpet. And I want to say a big thank you to everybody. You all are amazing. I cannot even emphasize how valuable you are to us. There is something that I have at the back of my mind. It says, "Don't seek to be known, seek to know, and every other person will seek to know you." In this justice for Mohbad, we are here, we have known ourselves for good. Things of value is what you are. You carry value in this justice for Mohbad, so nobody can be belittled in this justice for Mohbad. I want to say a big thank you. You stand strong. Thank you, Barrister Laide, till the very, very end. Justice for Mohbad is sure. Barrister Honorable York will be coming online very soon, but we are not ending in just some couple of minutes. I see Yeye Bobagunwa. Yeye Bobagunwa, I thank you so much. I appreciate you for being a part. You know, sometimes I imagine if some people are not actually on our path. I imagine if they are on the other side. I just look at it. How will it be? How will it be that Didi is not on our side? How will it be that, for instance, imagine Barrister Olaide not on our side. Imagine Barrister Olaide on the other side. Imagine. Imagine Honorable York on the other side. Imagine. Imagine Gurexi on the other side. Imagine. Imagine Adama on the other side. Imagine. Imagine. Imagine Toyin Peperempe on the other side. Imagine. Imagine Olori Ebi on the other side. Imagine. Imagine a whole lot of people on the other side. But because God is involved, we have amazing people. We have amazing people on our side. And that is one of the reasons why your mind needs to be at rest. Yes, imagine Bukky Jesse on the other side. And imagine God on the other side, because I know God is not on the other side. God is on this side. God is on our side. I can categorically say that. God is not on the other side. No. God is not on the other side. Somebody is going to ask me, "Why did you say that?" God does not abhor lies. God does not abhor lies. God's eyes cannot behold iniquity. And I know we are on the path of the truth. So God is always on the path of the truth. So I can categorically tell you that God is not on the other side. God is on our side. God is on our side. If God is on the other side, tell me, why did they have to go to Odogbolu? If God is on the other side, tell me, why would they have to cut Mohbad's hair? If God is on the other side, tell me, why are they hiding from the truth? Adam, Adam, where are you? Ah, God, the woman that you gave me. Adam, Adam, where are you? He went to hide. They are hiding. They can't come out. They can't show their faces. Only few. They can't show their faces. Adam, Adam, where are you? They are nowhere to be found. So I can tell you that God is not on the other side. God is on our side. And one with God is majority. And we are more than one, we are legions, for we are many. We are what? We are many. So I want to say a big thank you. Thank you so much. It's going to end in praise. It's going to end in absolute praise. Whatever we are doing, we are not doing for Joseph Aloba. You understand? Whatever we are doing, we are doing to ourselves. Whatever we are doing, we are doing to ourselves. So don't let me talk too much. I love you all, and there's absolutely nothing anybody can do about the love that exists between us. Thank you. Before we go ahead, I appreciate you, Baba Gua. Thank you so much, Mommy, for joining today. I know you've been busy, but you still find time to come up. A big thank you to you, ma.
Honorable York, permit me, let's Yeye Babagunwa go first, then we'll come back to you. Honorable York, thank you. Yeye Babagunwa, over to you.
Good evening, everyone. The Ish, I love you so much. And there's absolutely nothing anyone can do. Let me borrow your word. I see my brotherly Honorable York Daddy. God bless you. Much respect to you and Ish. I celebrate you. Toyin Peperempe, God bless you, my sister, amazing one, beautiful. Adama, figure eight.
Good afternoon, ma.
Good afternoon. Prince Oladimeji, I greet you. Our Otunba Barrister Olaide, the Vano Master. Well done, sir. Naimoli, the Caterpillar Bulldozer.
Greetings, ma'am.
Yes, I celebrate everyone. To all the commenters, I say good evening. I joined you just to want you to know that I am joining from Spain. He was boarding at the time Baba was at the coroner. I just needed a break. A lot has happened in the recent time, and I want to say thank you to every one of you who is speaking up and who is saying the truth. I have walked past some platforms that I shook my head and I say, if we must change Nigeria, it must begin from our homes. And if we come on platforms and we are doing shege shege, it is sad how we want to relate that to the current situations all over the world. These are unprecedented times, and everyone should know that a lot are going on. But overall of this, we should be able to say the truth at all times, irrespective of whose ox is God, irrespective of whose ego is going to be bruised. I don't know if we cannot say the truth in this small gathering when we want to start saying the truth. I wonder what we teach our children at home. I wonder how we relate with God. That's by the way. I want to say that I don't really know actually is because I was on transit at some point today on this platform. So I don't really know what you're talking about, but I did hear my babe Toyin Peperempe. She was really saying that the Nigerian government should not be called out. Excuse me, we'll call them out. They owe us every explanation. The number one custodian of the Nigerian constitution owe us justice for Mohbad. The death of Mohbad has attracted international recognition. It has attracted a whole lot of people coming together to begin to point to the government of Nigeria. And it is about time that he addresses it. Mohbad may not be anybody, but for that fact that the death of this boy has generated so much controversy globally, we should be ashamed. And we should not, I'm saying personally, we should not be covering up for them or speaking up for them. It is a big wrong time. It is a wrong time. Who are they that we should not talk about them? We talk about the president of America. Who is Tinubu that we cannot talk about him? Everything they're doing in Nigeria is all shade of wrong. Let us ignore the wealth, the Nigerian resources that they are personally squandering just within their circle. All we need for them, all we needed from this government is to protect lives and properties. And if the number one custodian of that constitution has failed to do this, we should be holding him accountable and we should be calling them out. I don't care. Before I clocked the age of 14, I was a strong campaigner of Buhari. Aside the fact that I'm a social crusader, I am equal or an activist, I am equally a politician. But I will not stand on the right of the government. I would always stand with the people.
I don't care who you are. Twice I campaigned for Buhari. I raised the biggest billboard they would ever see in Ekiti. I was the one who was campaigning for Buhari with it. But when I knew they were doing the wrong thing, 220, over 200 million Nigerians living in multidimensional poverty, and the Nigerian government are refusing to do something about it. A lot of us will walk away. It doesn't matter what we would lose. And that is still bringing me back to the issue of Mohbad. If on that day that the Nigerian youth stood up and agitated for justice to be served for the death of this boy, if the Nigerian government have done the right thing, we would not be where we are today. And then we sit back and say we cannot call them out. We will call them out. Everything lies within the ambit of the government. And whatever we're doing is within the ambit of the law. We have the right to protest anywhere, anyhow, anytime, provided we're doing it within the ambit of the law. And they are not doing the right thing. How can you hold a coroner for just 40 minutes? Excuse me. Are you play? What are you trying to do? Baba should not even be doing anything. Baba should be sitting in his comfort zone and they'll bring back reports for him. But this man is the man who that is going to them and they are making caricature of him. When do we want to grow? All these people own properties abroad. They come here for holidays. Why can they not learn from the little things they learn from here? Why can they not just help the Nigerian masses and just do something right for once? Mohbad is not the only one that has died since the 12th of September. A lot of other people have died in a more terrible circumstances. But God favored, what we should not forget is God favored this young adult, Mohbad. He favored him and made his, there's something he's trying to do with the death of this boy. And it's to say enough is enough. You cannot be killing the young people in a terrible manner. If he has died via motor accident or something, that's a different thing. But he died in his house. And the 15 people who were with him are still roaming the street unhurt. And they are even tagging them as witnesses. And our Nigerian governments are not ashamed. It is sad. It is sad. And whoever is supporting this government is supporting this government and trying to cover up for them and saying we should not speak up against the evil this government are doing, that person must be evil. Because they are not doing the right thing. They are not doing the right thing. Even the illiterate knows that they are not doing the right thing. How can you take a sample or how can you lie to the Nigerians, not just Nigerians, everyone all over the world, that you're taking samples abroad and you never did? Are you kidding me? It is sad. I just don't want to say more. I've had too much. Mentally, I am overwhelmed. I am upset. A lot of people are dying in a terrible manner. And the attitude of the Nigerian government since the past one week have shown that they've got a hand in the death of Mohbad because they do not have value for lives. They don't care. It is sad. Have a good evening, everyone. Justice for Mohbad. I just pray the Almighty God salvage the youth of Nigerians and this generation do not just get wasted. They are wasting away. Unfortunately, Nigerian youths are wasting away. It is sad. May God help us.
Thank you so much, Ye Babagunwa, for that wonderful one. I wasn't actually expecting you online today, but yeah, thank God you are here, and your words are very profound. We really, really appreciate you, Ma, for everything that you're doing, and not just for Justice Mohbad, but for everything that you're doing for Nigeria.
As a whole, as a citizen of Nigeria. Thank you so much, Ma. We appreciate you. I celebrate you, I acknowledge you. Thank you, Ma. I love you. I love you, Ma. And there is nothing anybody can do about it. Thank you so much. Yeah. Honorable York.
Love you too, everyone. Love you, Senator H. Always. I love you all. God bless.
Honorable York, are you there? Let's have you. Wait, wait, wait. I want to do something. I want to do something. I want to do something. Honorable York, are you there?
Na'am, ina nan kalau.
Wait, wait, wait. Let me do something. Let me do something.
Okay.
Let me do something. Stay there, Honorable York. Stay there. Lady Toyin, are you there? Lady Toyin, are you there? Má bá fún jẹ́ nìyẹn. Where are you? She's
No vex, no vex, no vex. Abeg, no vex. I dey here. I go do something. Yaba.
Yeah. Now, everybody, do we allow Honorable York to talk? If we should allow Honorable York to talk, let it come to the front. But if not, let it come to the back. Should we? Are we ready? Should we? Are we ready?
Eh?
Please let him talk. Let him talk. We don't need to do that. Just let him talk. Let him banner.
Ish, why you dey carry us go now? We don't forget that one. Why you like this?
In the meantime, hey, pretty babe, Rita, good evening. How are you doing? In the meantime, don't let us forget that Honorable. In the meantime, ladies and gentlemen, don't forget, please save the date. Mr. Uno. Barrister.
I'm the flower girl.
Yes. In the meantime,
The date has been saved already, no problem. 100%.
Okay. Don't forget, everybody, save the date. We have a wedding to plan. We have a wedding to plan. The venue is TikTok. Save the date, 19th September this year. We have a wedding time. The time is, we are going to announce the time later. I'm doing good, pretty Rita. I'm doing good. We will announce the time later. We will announce the platform that we are using for the wedding. You understand? We're going to announce the platform we are using for the wedding. And please, everybody, let's make sure we keep it. We keep the date. Save the date, please. Aṣọ ẹbí to be announced. Lady Naimuli, who is in charge of aṣọ ẹbí?
She's always sewing.
Okay? Who is in charge of Who?
KYD Fashion. KYD Fashion. She's always behind the machine sewing.
Oh,
Yes, she will sew the wedding gown.
Okay. Wedding of wedding.
Can I just interject you for 1 minute? You see this wedding, eh? Ilé ló bọ́ sí Ọlọ́run. I'm just excited about it. I'm telling you.
Ẹ má yẹ kán gbé yín l'handicap o.
Hey, Honorable York.
Handicap o, gbọ́dọ̀ fẹ́ kí n sọ̀rọ̀ nìyẹn o. Ni wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ o.
Yèyé bàbá gún wa bí ìfẹ́ kẹsàn kankan ẹ̀kọ́ bí ìtúbẹ̀ yẹn bà. Ẹ bá ṣe.
Ọlọ́run.
Ẹ ní sórí ibú o.
Mayfilix, yes, so yes, thank you, Mayfilix.
Ẹ má worry, a máa.
How many?
Náà àìtí ìmọ̀ bí ta fẹ́ lò dó, àìtí ìmọ̀ bí ta fẹ́ lò, bóyá ọ̀dọ̀ York ni àìtí ìmọ̀. But
How many for one person?
Yeah, we'll have to use our Ijinle supplier to bring some four bottles for everyone. Four bottles. Thank you.
The color, the drinks, and everything, I will donate already.
And in this wedding, mind you, no sponge wig, wig in a wig, wig in a wig, wig in a wig. Yo, we don't want to see any sponge wig for here. Biko.
Okay.
Yansh na yansh, yansh na yansh, yansh na yansh, yo. Your language.
Honorable, Honorable, over to you. Honorable, over to you. Once you speak, we will end the show. I need to close from work. Honorable, let's have you. Thank you so much, Honorable.
Thank you very much once again.
It's your boy, it's your guy, na your man, inconclusive host, your one and only Honorable York Daddy. Na him dey Vano. I dey greet people wey like me, and I dey greet people wey dey bitter if I dey talk, wey dem no fit tell me say dem no like me. But for the sake of one love, according to wetin Jesus Christ preach, we will love everybody. Thanks to Yeye Babagunwa for always being there. I can only imagine, like what my brother he said, if some people were on the other side. But we give God the glory that we have truthful people that are still standing for the cause of this justice. Also, let me appreciate my personal person, my barrister. If I have any case on this TikTok, he's always been there to sue anybody sue. My legal team, these are my personal legal team. Before now, we go turn out to something else. Barrister Olaide and also Barrister Oluwatosin. Those are my personal legal team, led by legal team Pet Cake. I give kudos to them. If I don't see them for my back, I mean they talk with that they talk. Anyways, as I come out now, I don't go price. Neighbor, neighbor. I don't go price that attire wey Lady Aries wear yesterday. So the one wey I get for market, I no like am. So if she don come on live, I go go meet her for her platform. I go climb her panel. Then I go ask her where she get that one. I wan buy am too. Because me too wan ready do court. We no go gree for anybody for this justice. You know, nǹkan tó bá gbé wá làwọn máa gbé fún wọn o. As e be like this, ó ti da woro sí woro. But today is going to be fun later in the evening. In some couple of minutes, we're going to be analyzing the Iya Mohbad. It's going to be on a lighter mode, you know. We're not going to be analyzing our interviews. We talked about her. Then we just make crack one or two jokes so that people will feel that relaxed atmosphere. Will not be too over serious, you know, in order not to get too worked out. Kudos to my brother Ish. I always respect him. I always celebrate him. For me, he's the kind of guy that I really appreciate. And I want to thank everyone supporting his platform. I also want to thank everybody supporting my platform for doing what you're doing. It is because we are fighting for the same cause. Abeg, una no vex, make I sip something. Oh.
Is that origin?
Barrister Laide, this man wants to come and cause violence on his platform this evening. I'm telling you, this thing that this man just said now is not ordinary. I'm telling you. Continue.
Oh, the flesh and blood did not reveal that to you. The violence, you know, say you get, you see why I like this justice. Eh? You say we get, if they carry Ogba come, we know the kind of people who go meet them. The wey come like dove, eh? Wey be say na Holy Spirit like person, we go send Ish. You understand? We go send Ish. Then if na the other one wey dey send me, we go send Olaide. Everything dey this justice. And I must appreciate every beautiful soul for this justice for Mohbad. You guys are wonderful. You guys are amazing. I never regret meeting anyone that is standing for true justice. No regret at all. And I believe, in as much the TikTok thing wants to make us like enemy, because normally Social space is where you meet beautiful soul. You know, you get to meet people, you get to connect, you do business wise and all that. But this case, I try to kind of tell us the other side of the kind of people that are also on the social media, which we must be beware of them at every particular point in time. Thank you very much once again, Ordinary Senator. It's been amazing time knowing you, and I'm so glad. The first day somebody introduced you at Westo platform, I was there. And I always scrutinize people a lot. And if anybody knows me, I always scrutinize people a lot. You know, the moment that person mentioned that there's one boy somewhere, he's also good in analyzing this justice for Mohbad, I think you should try to work with him, blah, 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 blah. And they said, his name is The Ish. Okay. The moment I heard that, I went to your profile, I looked at you, I perused you, I investigated you, and the Holy Spirit in me and said that no, this boy, this man is his true, is God sent. And since then, any cause, anything you say, I don't doubt it, my brother. That is how I so much believe in you. Thank you for your wisdom. You made me confirm this saying that maturity is not by age. Because I've seen people that they are older than you and I, and they are behaving like kindergartens. Their behavior is nothing to write home about. And you'll be wondering what kind of human beings are these when you see them 50, 51, 52, 50, 10, and they are still behaving the way they are behaving. You'll be shocked. So, my brother, I appreciate you once again, you know, and I'm glad meeting you. And to everyone on the panelist, God bless you. It is what it is. It is justice for Mohbad. We'll get there. The road might be rough. It's not always easy. There's no road that is smooth in Nigeria right about now. Even FCT road at times, you will get some places where you go go, e go dey rough. So na bad road everywhere. So make I no bore una. Make I tell una say in the next couple of minutes by 6 Nigerian time, we will come on live today. Like what my brother said, because I said I want to sip something, he said na violence. But it's funny enough, if they're supposed to give awards to the most calmest host on TikTok, I don't think anybody will collect that award than me. If I'm wrong, please you can unmute and dispute.
I'm what?
You are right. You are right. 100% right.
Calmness.
Calm what? Calm.
Is there another English word?
like, Is that an irony?
Calmness. Or calm? I don't know.
Is that an irony?
I mean, an adverb, I mean, a verb, I mean, adjective. I don't know.
Is that an irony?
That's word opposite in meaning. So it's not
I think that should be an irony.
Word opposite in meaning. So
What's in that?
I with the calm.
Nobody fit drag am with me. I'm still one of the calmest.
Honorable York,
Nam.
If you are calm, na wetin I be, na wetin she go be.
No, I say host, I not talk say panelist.
Okay, host, the most calmest, Rabbi. Okay, na wetin ish go be. Network, network.
Daddy York, where you go put me if you come? Where you go put me? That's not nice. I'm the calmest in this app. Yeah. Kò sẹ́ni tó lè bá mi drag. Èmi ni mo calm jù lọ.
Peperempe, ọgbà ayé àti tọ̀run, the one and only.
Wait, it's like something. Hold on, hold on, friend. Nǹkan mi tún ṣẹlẹ̀. Ṣé tún bá mi dùn? Ṣé tún bá mi dùn? Award ni the most calmest host is me. Nobody can take it.
It's me. I'm very calm. In fact, people have reached out to me that, "York Daddy, you know what? You're as calm as dove. We love the way you do. You're so easygoing. No wahala."
Interesting.
I'll dispute that oh. Yeah, I'll dispute
Naimoli, Naimoli, even you, Naimoli.
Your daddy.
It is
You put up live while your hosts are still talking. Your panelists are, I mean, your panelists are still talking. Moderators are still moderating. Commenters are commenting. You shut everybody up.
Those wey dey drop everybody inside Third Mainland Bridge, wey I ever see.
No, no, no. You see all those time where that thing dey happen, yeah?
Host wey dey block himself.
Na network.
No be even network, my brother.
Kí ni Yèyé Baba Gúnwà sọ? Kí ni Yèyé Baba Gúnwà sọ? Host wey dey do wetin?
Who say dey block himself now? Who say dey block himself?
The only person that can say the truth about York is Aries. So let's go and ask her. She'll
Ah, Milord nìyẹn o. You know, her name is not more Aries o. Her name is Milord. Wọ́n ní láti sọ ibi tó ti ra wig wọn yẹn fún mi, George wig yẹn, èmi náà fẹ́ wọ̀. Ìran wà ní inconclusive court. You know say,
Allah.
As I'm gonna prepare this evening, go sweet die. Anybody wey don dey stressed up.
Ba damuwa, ba damuwa.
Ku zo, ku zo nan. If you are stressed up, you guys should come around.
Akwai magana ko?
Wallahi, ba damuwa, akwai magana.
As four bottles, they debunked or denounced the allegation.
As you know, setting the record straight, you know, as e dey hot.
Yeah. And since, you know one thing I like about this thing, yeah? Since African Television record was set straight, eh? Since African Television record was set straight, there's no, you see say e calm down. E calm down. Me, I still dey watch am. Anytime African Television come up, talk one palm, I go revisit the issue. Although I'm calm, but na just people wey just dey, dey make that other side wey no gree dey comot. You understand? I'm a very calm person. You know, I just, in fact, I calm pass Ish. Ish no calm at all. My kind of person before. Now because una no know me, una no know me now. When I ask people wey sabi me, they go tell you say, ah.
Honorable York said before. Before, that's like 20, 30 years ago.
Exactly. Like 25 years ago. Like 25 years ago.
Oh boy. Oh,
But in fairness, when I know Honorable York before, he na calm guy, oh.
Thank you, mommy.
Honestly, na calm guy.
I get am before. No, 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 no. I get am before. No be property. I get am before. No be property.
No, the way he go dey take dey shoot those things, eh? E go dey enter their body, but nobody fit talk.
Olaide, not try that kind.
Honestly, he used to be very calm.
Yeah.
They don find me reach here. Oh. So, Ann, what are you saying? Ann, what are you saying? Are you saying I'm not calm? Come out. Everybody, even when I was on Westo, I always make my
Mo no lie, mo no lie. Daddy York, Daddy York was calm. He was calm. He's a calm man, truly. But no, na the truth. I swear to God, na the truth be that. But when they come, they abuse you, they attack you. That was when you started your, we come know say Ogba dey o, Baba sọ lórí gan Ọlọ́run.
Everybody get Ogba now, you know. So when people start to
Bàbá jáde tán, bàbá jáde tán ni. Aries gan regret pé òun ta sí bàbá Ọlọ́run.
Oh my God. Una no nice for this place at all. Oh boy. But you know, thank be to God, funny characters, people, you know, and this is how it should be. So that last last, When we get justice, we can talk like families. There are people that
Una dey make mistake na me calm.
Over time.
You say? Who be that?
Na not even know wetin dey happen, na me dey.
Who be that? Who is that? Who is that?
Na me talk o.
Na me be the
Una run o, una run. Una run.
Who?
They wan scam us.
Atawẹ́wẹ́.
They want to come with another dance
God bless you. Mommy Yeye Baba Gua, God bless you. Orúkọ ẹ̀ gángan nìyẹn o. Atawẹ́wẹ́, Atare. Small pepper. Small pepper. Na her name be that.
Ah, dey play. I say make you dey play.
Dey play.
So I no even know sef.
That's why
I dey who get that name, no be me, because I no even dey here today.
If Annie start to para, if Annie start to para, she fit bring down the whole country.
That in it, in it, in it.
I tell you.
Mommy, na me, mommy, are you sure? No be me dey talk o, no be me dey here o.
If Annie start, she no go call one word twice o. One word, she no dey call am twice. Everywhere go quiet.
Take it easy, you are entering me.
Every rat go hide.
Ah, no, no, that is so bad. Allah.
You know the funniest thing, Olaide? When Anne dey talk those days, yeah? I first dey wonder say, who be this girl? Who be this woman? Ah! The day wey I come go check her profile, I come see say, oh boy. Eh?
Conclusive, you know, you must have.
I come go verify, double check, do everything. I come see say, oh boy. Oh boy. Thank God say this girl. You know what I just dey talk? I say, thank God say this woman
You final on back, if they like.
I just say, thank God say this woman no dey the other camp o. Eh?
Ah,
Una never check am.
Ijaya Suzy.
See, see, see. Una never talk, una never check am. Say all these people wey, all these character,
Olaide dey cast me, God abeg.
All these character wey dey
Barrister Laide, hope we are not missing something. Hope we are not missing something, Barrister.
What am I missing?
Hope we are not missing Lady Han, her name in that list.
Ah, we go add am o.
Uncle Ish, I think they see your wahala. I dey that for my mind now. You dey see how you dey, you see how you dey
I dey try dey rack my brain, wetin go give am. I don't know.
Which list? Oh, hey, hey,
For this black app, for this black app, if you wan win fight
Àwọn legal team ni na a compose name now.
If you wan win fight like this, if they invite you. For this black app, if anybody, Olaide, wait.
The funniest thing be say when I come dey,
If anybody find your trouble and you wan win the person, just invite Toyin and join with Anne. Ha, you don win the fight finish o. You nobody, you don win that fight. Toyin and Anne, ha, just leave am. You don win that fight.
Toyin, no be me. Come out, I dey come out to God, no be me. Na me dey tell you. But
It's good. Each talk, where are you living? Don't worry today. Yeah, coroner's inquest. Okay, you've updated us the other time, right? So it's good. But again, for we are standing strong. We are positive. We are loyal to this cause. A ní gbàbọ̀dè, a ní ṣekúṣẹyẹ.
Yeah.
We will continue to stand with the entire team. And you can see what we are doing today is organic. You know, we came up with award. We didn't plan it. You understand? And
Wait, oh, wait. Now, hold on, hold on now. Wait, make I sip something first. Make I sip something. I want to ask question. Oh boy. Dan bura ubansu kai. I dey hear say
Ish, why na? Ish, enough na.
I dey hear say they do award. Wetin happen now? Who dey award?
You go sign. You go sign now. As the legal advisor of the legal team, I'm signing.
So please bring to royal court for registration, no? Make e go be like inconclusive customary marriage.
This Naimoli, Naimoli, wait, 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 wait. Naimoli, I need to ask you one thing.
You know, at the point in time, I was very worried about you. And Olade too was very worried about you. So when they asked us, if Molly dey sleep before,
You dey sleep now. N'Golo Kante. One crate.
I come talk say, Olade, ah, no be small thing o. Na Mohbad cause everybody. Only I dey miss me. Gbogbo wa náà dey miss me. Àtàwọn tó pa Mohbad, àtàwọn táwọn justice fún Mohbad. All of us no get rest o. Àwọn Ọlọ́run ṣàánú. Which kind boy be this?
Thank you.
Which kind boy be this Mohbad?
Ah, God.
Blessed soul. May his soul rest in perfect peace. I just wish this guy was alive. I wish the mother did not go that route. The mother, in this thing I played this morning, the mother actually, yeah, she did some things to the guy and made the guy turn against his father. And that is what I saw in that. And I'm going to be talking about that later in the show, you know, because how will a woman that has not been, you don't even know your childhood friend. You don't know that Prime was your son's childhood friend. You said you just met him. So apparently you were not in the boy's life all time. Now you now said you went to pray to gain the boy to your side. I was so shocked. God cannot answer that. God is not a God of wickedness. You've not been in somebody's life for past how many years? You now went to pray that this person you want to be controlling, you want the person to, you want to gain that person. God will now answer that. No, because Bible make it clear. Whatever a man soweth, he shall reap. You didn't sow any love, you didn't sow anything in that boy's life. You are now the one reaping. That convinced me beyond reasonable doubt that Mama Mohbad went selfish against Mohbad. Because in that, I prayed and I gained him. It's deep. A lot of things will be exposing tonight. It's very deep. I prayed and I gained him. And since I gained him, every other person was inconsequential. Because why? Na Mohbad be the ATM. No wonder Mr. Dayo said that when before this woman, before Mohbad kpai, that he still gave the mother that was crying, that kiniko kiniko, he still gave the mother 5 million. The day he gave the mother 5 million, he gave the father, the father that looked after him, that was doing carpenter, that was finding food for him to eat. He gave the father 20K. Imagine 20,000 naira. When I heard that thing, I knew that it could not just be ordinary. It could not just be ordinary. You know, and it was Iya Mohbad that was saying it loud and clear. We're going to hear it tonight in the morning when I played it. You know, make I first talk this one. Make I digress a little bit. Somebody sent me a screenshot. They say Daddy York is doing his masters in UK. Meanwhile, they could know. They say Daddy York is doing his masters. They say now Mr. Muyiwa, they pay for my masters. Eh? I call the word and say, oh boy, not the way anybody don't go talk from this black house. Now so God bless you, God bless you. I dey like that. I dey like her go. And my best button be that. Again, what's that they call the name? African Television and the Marys, when they were looking for my name, when they put bounty, I supposed to even sue them. They just tell me say make I leave them. And they put bounty for my name, wey me no steal. They say the African Television said that boy we learned he has in UK is an illegal immigrant. He came with a student visa. His visa has expired. They were just saying, let me borrow my lovely darling Anna Tuko's word, gobshite, gobshite, those one cats, you know. Let me borrow, they were just saying gobshite and one cat, something they don't know. And one idiot boy wey no get sense go stay one place, go dey equate me and now say you no be mate now. Nǹkan tí mo fi rán ìyàwó mi lọ sí school ní má dá lé orí Paparano kò ní síbi tó wà yẹn. Nǹkan náà dey funny thing. I come dey one day o. This TikTok na very stupid app, I swear down. Early in the morning as I just wake up, I just say go Adenike page. And I saw Adenike and Milord Aries. They were now saying, ah, they were now saying, ah, if you have Paparano as a son, ah, That is the best thing that can ever happen to any human being. Eh? Mo ní mo la ti jà sí. Say these people never use their trust. Say these people, they say, if you have Papariano as a son, you have it all. As in, where I dey, I not supposed to laugh for where I dey. Just imagine say I dey hear that kind thing, only because they laugh. People come dey wonder say, oh, say this guy, he mental still dey intact. They now went further that only if Papariano was the one handling this justice, we could not get justice since. Ah! Every put laugh. You can imagine how daft, how daft these people are. Up till now, they cannot even differentiate from their left to their right. It's so sad. But when I come look am too, I come look who dey talk. Blue on blue, yellow on yellow, against who dey support am, supporting partner. You know? So man, tonight is gonna be fun once more. Thanks everybody. I remain my humble self, the one of the calmest hosts. And like you know, I know anything when I want to talk about me. Now I know any everybody. Tinubu goes out say Nigeria is great, but with the year say na vigilante dey rescue police from kidnapper. You know, NEPA dey use generator, and Nigeria still dey great. So anybody get wetin wan talk? As far as I'm concerned, I remain the most quiet, most quiet, and that was the given to me, most quiet award. Thank you very much.
All the way from Cotonou.
Yeah, my brother.
Aujourd'hui, bonne nuit.
Thank you so much, everybody. I want to appreciate you all for your time and everything. Honorable York, I celebrate you. Thank you. Thank you for all that you're doing for justice for Mohbad. When you first started hosting live, I personally, I was of the opinion that Honorable York, Afobaje, Honorable York is not supposed to be hosting live. That he's Afobaje, you understand? Like, no, he shouldn't be hosting live because it might look like a form of disrespect to him. Like, Afobaje ni Honorable York now. Wow, Honorable York shouldn't host live. But at the long run, I saw that it was needed. I saw that the impact which you actually brought to the.
Ordinary senator, ordinary senator, ordinary senator.
Yes, sir.
Ordinary senator.
Yes, sir.
Can you hear me, ordinary senator?
Yes.
Hold on, hold on now, ordinary senator. Can you hear me?
Network tó ní ò dára o.
Ẹ jẹ́ bá mi gbé bọ̀bọ̀ ẹ̀ travel out. Ta ló nídìí ọkọ? Bá mi gbé ìṣìkò náà ìdílé. Ordinary,
Sambisa, Sambisa, Sambisa tá a wà yìí, a ní láti jápa nípa Sambisa o.
Can you hear me? Can you hear me?
Yes, I can hear you.
To this Sambisa.
Okay. Now, on a very lighter mode. On a very lighter mode. When so, sorry, na the year say, na the year gbang.
Network is Wọn fẹ́ ká gbọ́ from Moses from York o.
You dey hear me? You dey hear me? Olaide, you dey hear me?
Yes. Yeah, I hear you now. Yeah, correct. Yeah.
Can everybody hear?
Fact, I hear you. I hear you. I hear you.
When Veron was out,
Yes, we can hear you.
When Veron was out, okay, thank you. When Veron was out, so I now told some of my close people on this black app, like family, very close. We met on TikTok, but man, we are more than family now. Yeah, they don't betray. They stand for what you stand for. And that's why I can go any length for them. So I now told them that, okay, God has blessed us. Veron is out. Then what's his name called? Arifa is coming out. And I said, okay, once those two are out, and I told them that, hey guys, I'm gonna go back, I'm gonna stop hosting, blah, blah, blah. Ah, then I said, hey, why now? Why you go stop that? And I told them that no, I don't, I'm not an host now. That's why I'm inconclusive. And then I said, no, even though they are bad, please continue. Now, your style is different, yo. People like your style, yo.
Ah, money really? I don't know say people gbadun me like that o. Ah, they go talk say, "Ah, we dey gbadun you, we dey gbadun you." And I come tell them say I never even come finish. Wait, make I come. But my own coming no need four bottle. Anyways.
Thank you so much, Honorable York, for that wonderful one. So just like I was saying, I came to understand and I came to realize that your presence as an inconclusive host, that's why most of the time when you see me, when I want to talk, I say you are in your own class. That's what I meant by that. But I want to appreciate you for that wonderful, your involvement in Justice for Mohbad. I want to appreciate you for holding on. Okay. Okay, we are ending the live so shortly because Honorable York will be coming on live by 6 o'clock. So I want to say a big thank you to you, Honorable, for everything that you have done for Justice for Mohbad. And I also want to appreciate every one of us. The award is still going on. And please, if you are a lover of all of the hosts and the panelists that we are giving award to today, please make sure you are present to appreciate them and make sure you are there to support them and you know, to ginger them. So thank you so much to everybody. Lady Toyin Peperimpe, you've been here from since morning. Barrister Lady, Lady S, my beautiful sister Adama, thank you. I celebrate you. Prince Oladimeji, you've been here since morning. Since we started the program, you've been here. Lady Naimoli, everybody. Can I just go ahead and tell everybody that Lady Naimoli dropped 454 comments today? 454 comments. Lady Naimoli dropped 454 comments today.
Ngolo Kante.
Kí ló dé, èmi nìkan?
Work rate, work rate ẹ mad gan.
Oh my God. One commenter. Thank you.
454 comments, while Barrister Olaide dropped 131 comments. And Adama, she dropped 83 comments, and you know, on and on and on and on and on like that. I want to appreciate everybody. Okay, let me quickly check for one more person. Okay, let me check for Happiness is Free. Happiness is Free dropped 204 comments. 204 comments. Happiness is Free. Your own is 204 comments that you dropped on this program today. All of these things are what adds up to be, you know, it adds to whatever it is that we do. Thank you so much. Mommy iOS, you dropped 84 comments. 84 comments. But the most commenter today is Lady Nehimuli. She dropped 454 comments. With this, that
Give me the heel. Wee, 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 wee.
455. Okay. Everyone's auntie, she dropped 74 comments. 74 comments. And Iriano dropped 70 comments. Okay, Iriano dropped 70 comments. Let me check some other people. Arike dropped 16 comments. Let me check for some other people. Who is there? Who is there? Who is there? Adama dropped 85 comments. I said that earlier on. But whether you dropped one comment or two comments or three comments, you know, you all are amazing. I want to say a big thank you to everybody. Oluomo, Onile, you know, God's protection, everybody. Thank you so much for all that you do. AJ, I see you. AJ, thank you so much for joining. Yeye Bobagunwa, thank you. By 6 o'clock, Honorable York is going to be on the platform. So I'm going to sign out now. Let's join Honorable York on the platform while he analyzes some videos that we have with us before. Thank you, Mommy Afunki. Thank you so much. I appreciate everybody. Also, as I sign out, you know, you love to call me the Ordinary Senator. And another point, you love to call me the Ish Talk. And some point in time, you just love to call me Dr. Ish. But most importantly, wish you all love. You all love to call me the Lapio Pio Master. Thank you for the gift. You are to the gifters, to everybody who gifted me. It's amazing. To everybody, Mr. Vengeance, to everybody who gifted Mr. Vengeance, everybody, all the gifters. I want to say a big thank you. Thank you. Even while we are not asking, yet you are still doing it. We appreciate you. So on all the platforms, you are gifting, you are tapping, you are doing everything. Thank you so much. Thank you so much. As your Lapio Pio Master, and I'm representing very well, you understand? Thank you for all that you do.
Love you. One love. Bye bye. I sign out for now. Let's meet on Honorable York's platform. Thank you so much.
Ah, I greet every one of you, sir.
Well done, sir.
I'm very happy because I want to give an update of what happened.
Yes, sir.
Barrister Láìdé Ọláìdé, mò ń wá picture judge o. Tó bá ṣọkùnrin, à ń wá o, à ń wá picture judge o.
Judge wo?
Ẹ tó bá ti ní picture judge, kó send ẹ̀ sí mi o. Èmi ò mi, I will not disclose your identity o. I will not disclose your identity o. Ẹ̀hẹ́n. If I see the picture of the judge, whether na woman judge or na man judge, I need the picture. A máa ti abẹ́rẹ́ bọnú okó ẹ̀, a máa ti abẹ́rẹ́ bọnú okó ẹ̀. Why? Kí ló dé tó ń bẹ̀rù? Kí ló dé tó ń bẹ̀rù? Ìbẹ̀rù bojo, kí ló dé? Kí ló dé? Odidi ọkùnrin àbóbìnrin ni ẹni. Why is he running? Why are you running? Why are you running? Kí ló dé? Why was the judge running from paternity, from kini? Maybe this was how Baba Mohbad carry the Baba Mohbad. Why? Kí ló dé tẹ̀yin náà lọ fi gbé result báyìí? Kí ló dé tẹ̀ fi gbé báyìí? Kí ló dé tẹ̀ fi gbé result, kí ló ti pè result patho, kí ló ti pè?
Toxicology.
Result, kí ló ti pè kíní yẹn náà?
Toxicology.
Autopsy.
Baba Mohbad.
Yes. Ẹ̀yin, ṣé mo fẹ́ lọ pa vacation?